Àmúdáyé dúró lọ àìkúkọ́lá ìdàgbọ́.
Gbẹ́nàgbẹ́nà ẹyẹ àkókò yọjú.
Wọ́n ti bá a bá àwọn yàgò.
Onílàlùyọ nílé orí wọn ń bínú pé àràdá ń kó ìjà òkúkú níborí sọ̀lẹ̀. Toyota ẹ̀gbọ́n tuntun ti dé. Bárẹ̀ Àyìnlá mi ẹja ẹ̀ dàgbà pé lólórun wọn.
Oníkòsíkòtò kò ní forí sọ́ọ̀gì o.
Bárẹ̀ Aláò mi Ajáyé Adéwọlé bàbá Sílíbà.
Olóde òkú òde ò gbọ́dọ̀ fún gbẹ́ẹ́jọ́.
Bárẹ̀ Àkọ́ní mi Ajáyé ẹ̀ dàgbà pé lólórun wọn.
Àtẹnudẹ mẹ́ ṣiṣẹ́ ẹ̀rọjú ayé.
Bárẹ̀ Alábí mi Ajáyé ẹ̀ dàgbà pé lólórun wọn.
Àṣìṣe gírí bàdàrú ṣòro lùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Olúgbòde ààrẹ mú jẹ́ rólùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Ààrẹ mú orí bọ́gbò ṣòro lùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Wọ́n ju abẹ́ láàlíhù ṣòro lùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Ìṣọ̀lá dájú nínú ṣòro lùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Orí adé àdìdá jẹ́ rólùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Ànìgílájẹ́ Dáúdà jẹ́ rólùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Ó ṣe ní mi Àlàbí jẹ́ rólùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Àdìdájà Ùbọ̀nà ṣòro lùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Ọmọ lọ́bẹ̀ Ìṣọ̀lá ṣòro lùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Àyìnlá àgọ́ bàṣẹ rólùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Àyìndé tirẹ̀ bọ̀ ṣòro lùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Àjàníyà bùdù ṣòro lùgbàyé.
Àwọn wèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹran tó bá yọjú.
Káìlà wa ní
Ọ̀pá kò pa kó òkú jàjà. Àti pa àwọn mọ́kò wọn ò lè ẹ̀rọ pa òwe.
I must become.
Alábòsí inú ẹrùn wọn pẹ́ jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o, ara ló ń ta wọn ṣe mọ́ o. Náà bá ń sunkún sójú bẹ̀rẹ̀ má ti fi ìgbín sọ kò fẹ́ yẹ ẹyẹ kò lọ ìgbín sọnù sígbó. Wọ́n dúró títí ọwọ́ wọn ò tó ìṣó máa ṣe ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó dá kìtìyàn o.
Ó dórí àwọn ọlọ́tẹ̀ o, ó má dórí àwọn ọlọ́tẹ̀ o, ó dórí àwọn ọlọ́tẹ̀ o. Èmi tún dé o. Àwọn tí wọ́n pé èmi kò lè sọ bá, mo tún ti sọ bá lé ní. Ẹ káàbọ̀ o, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ bá ń pe gbogbo àwọn fámìlì onídìrí àti ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀ àti onídìrí dúpẹ́, ẹ bá mi pè wọ́n kẹ́ ẹ sọ fún wọn pé ntán ní mi gbọ́dọ̀ ṣe mọ́, mo tún ti padà ṣe báyìí. Lánàá mò ń lọ lé ní fóònù ring nìkan pè mí wọlé. Ẹjọ́ ta ni? Ó ní mi ò lè mọ òun. Kí lorúkọ yín? Ó ní mi ò lè mọ òun. Ó ní bàbá gbàgede, kí ni gbogbo rọ́bìṣì tèmi lọ ṣe lórí program yẹn, pé tí wọ́n bá bí èmi re kí n tún sọ̀rọ̀ míì lẹ́yìn ẹ̀, kí n tún bú dúpẹ́ o, pé kóòtù láti máa pàdé. Mo ń retí kóòtù o, ìmí mo tún ṣe yìí, kódà mo tún fọ̀rọ̀ yín jó wọlé tún ni wo, mo tún fi yín dé kángọ̀, mo fi yín gẹ́ fìlà gọ̀bì, kò lè dá fúnrọ́ káyé rọ má da ẹjọ́ pa ẹmú pàjẹ́ balẹ̀rù tí bí ìtọ́ ẹ̀rọ rẹ̀ wá ní ikú wo ló máa pa gbàtà ní bá polorú ẹ̀ lẹ̀. Ẹ túbọ̀ tẹ̀tì mi dáadáa, ẹ jẹ́ àpàdé kóòtù yẹn ni mo fẹ́ káwo ta ní máa dúró sọ̀hún, ta ní máa padà bọ̀ nù wa. Ẹ̀yin pè mí ẹ̀ ń threaten mi pẹ̀lú court. Please go to your court and let me see. Kóòtù yìí yẹn gangan gangan ni mo fẹ́ o. Ẹ gbé mi lọ, ẹ lọ fi mí Attorney General ni ẹ gbé mi lọ́dún, ẹ má gbé mi tó ń tòsí o. Káwo wèrè tì ó máa sọ pé kọ́ la fi mí sẹ́wọ̀n kẹ́yìn máa lọ. Ẹ̀yin tẹ́ ìra uniform military, ẹ mọ̀ pé treasonable felony ní tẹ́ ẹ̀ ṣe máa bá ti yín jẹ́ bọ̀ bẹ́ẹ̀. Èmi tí mo sọ bẹ́ẹ̀ rè mí ní gba lọ́ọ̀yà tó máa fi fèsì yín. Àdé èmi wọ́n máa ń bàtílẹ̀ ọ̀ abẹ́bàbù alífìdísù sáfù. Ẹ bá sọ fún ọ, èmi wọ́n máa ń bàtílẹ̀ ọ̀, èmi lẹ́yìn fẹ́ máa lẹ̀ mọ́. Ẹ ti ṣe mistake.
Ẹ mú sọ fún yín lánàá pé ejò yín ti gbé ọ̀pọ̀lọ̀. Ìjọ ejò bá gbọ́ pọ̀lọ̀, ẹjẹ́ náà rè gbọ́jọ́ kú. Ẹ mọ̀ ní ọ̀pọ̀lọ̀ àtọ̀tọ̀tọ̀ títí àtọ̀dé gbangba bí táwọn èèyàn ti máa rí pa lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀pọ̀lọ̀ àwa dúró kó yá gbé mi mì. Kó bá ti gbé báyìí, ìyá kò máa toró sí lára ni. Èmi ẹ wo, ẹ má try mi o, ẹ má try mi o. Ṣé ẹ rí ìjà ìyájọ́ bẹ̀rẹ̀ yìí? Ìjà ìyájọ́ bẹ̀rẹ̀ until you see, I will make sure Onídìrí àti Ṣóyẹ kó ya wèrè bẹ́ẹ̀. Ẹ̀yin méjèèjì a máa frustrate yín kúrò nínú tọ́jú ọmọ Yorùbá Nation ni. Omi ìnira 2022 tẹ́ rù kiri yẹn, ọtí tẹ́ bá stop ẹ̀. Kíní kan ni mo appreciate, tẹ́ ẹ bá bẹ̀bẹ̀, tẹ́ ẹ padà wá sínú Yorùbá Nation, tá a jọ strategize tọ́lọ́ndẹ̀ fún wa ní nation wa jẹ́jẹ́. Otherwise, if you still vent on truncating the effort of Pa Banji Akintoye, bàbá dáadáa, àti Sunday Igboho, tẹ́ bá ti vent on truncating their effort, ẹ máa tẹ́bọ̀ ni. I hate to do this, but I must do it. It is imperative for me to do it because tá a bá díjú wípé kẹ́ni burúkú kọjá, tẹ́ni rí òfin kọjá, a lè mọ̀ àti díjú fún yín jù. Àwọn òyìn gbogbo òṣì tẹ́ ń ṣe, a sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀mí ìtúnwò. Ṣé ti ẹ̀rẹ́ mi ló ń yà mí lẹ́nu pé wáì tó fi máa jẹ́ mi lẹ́ máa wá sìn sójú èmi tó yẹ pé always program ti bá ṣe, mo máa fi ń pè fún unity ni. Ẹ̀yin tẹ́lẹ̀ wà disappointed dà bàbá gbàgede, ẹ̀yin náà ti join wọn. Mo join wọn o, mo join wọn because nígbà tí wọ́n lọ mú Dúpẹ́ wá nínú igbó, Dúpẹ́ Onídìrí tí wọ́n lọ mú wá nínú igbó tí ò sẹ́ni tó mọ̀ tẹ́lẹ̀, tí Yorùbá Tòótọ́ lọ interview, ẹ wo bó ṣe rí ngbà yẹn. Look at her, you will see that she was hungry. Àfẹ́bípakú ni. All of a sudden wọ́n mú dé Kóìkì, ìyẹn interview ẹ̀ lórí program ẹ ọmọ Lúkà, àwọn yẹn náà gbé sáyé, ó di tí gbogbo èèyàn mọ̀. Wọ́n introduce ẹ̀ sí bàbá Bánjí Akíntóyè, not knowing this woman has intention of hijacking that system, of hijacking Yoruba Nation from everybody. I don't know, nobody knew she had intention of becoming leader. All of a sudden, iṣẹ́ tó ò ṣiṣẹ́ fún day one tí wọ́n interview, tí wọ́n gbé, ẹ wo bóyá ṣe lórí program. Kódà inú ẹ̀ ń dùn tó tún ń jó pàápàá pé first time ministry wọ́n interview òun lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Unfortunately, wọ́n tún gbé wá nínú program kan, àṣekínní yẹn ní Zoom ní time yẹn. I could remember ni mo ṣe lọ wá fídíò yẹn jáde níbi tó ti ń sọ̀rọ̀, tó ń ṣépè fún àwọn tí wọ́n bá ń bú bàbá Bánjí ní future. Ó ti gbàgbé pé òun ti ṣe bẹ́ẹ̀. You now came out, you started disgracing everybody. Ẹ ń pe bàbá oníbàbá ní black monkey, àbí kí lẹ pe orúkọ bàbá yẹn? Sunday Igboho ẹ ló lè ní. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo rubbish tó bá yín. Ó mú ọmọ Yorùbá, ó dè wọ́n mọ́lẹ̀, ó kó wọn sórí pákó, ó kó wọn sórí dàgbà, ó dè wọ́n pa. Àwọn yẹn náà wá tẹ̀lé ẹbí afọ́jú, gbígbà pàfọ́jú ń tẹ̀lé, ó ń tẹ̀lé ọ̀pá mọ́là. Àwọn tó ń tẹ̀lé ẹ ló lè máa halẹ̀ mọ́ o. Idiot kan pè mí wọlé látàárọ̀ náà, ọmọ ẹ̀ mo ń drive lọ́wọ́ lánàá, mo kàn mọ́ gbé kọ́ yẹn ni mo ń gbọ́ bàbá gbàgede mi wo program yìí sìn. If you don't stop, tó bá bí ẹrẹ wọ́n tún lọ ṣe nǹkan yẹn, a máa pàdé court. I want that court. Please kindly sue me to court. Ìfẹ́ látọ̀sán yìí mo ti ń ṣe mí o, ìmí mo tó ẹni mo tún fọ̀rọ̀ yín jó wọlé ni. Ọ̀rọ̀ tó ń pa wá lẹ́kún nílẹ̀ Yorùbá, ẹ̀rí mo ṣe fi ń jó. Kò sí tó ṣí mi lórí tó yẹ kí n máa jó, ṣùgbọ́n I have to dance. I have to dance the sorrow. I have to dance to your life. Mo fi gbèsè ayé yín jó ni, mo tún fi gbèsè ayé wò, mo tún fi gẹ fìlà. Kí ṣẹ̀fíù ṣe máa ń gẹ̀ èmi náà tún gẹ̀ bẹ́ẹ̀. Mo gẹ̀ bá jẹ́ ń ṣèdè ẹ̀gbà, mo tún gẹ̀ fìlà ẹ̀ bá ẹ̀ la dọ́gbọ́n nù yín. Mo sọ fún yín lánàá pé iná tí wọ́n bá dálẹ̀ fún ẹyẹ gún, ẹyẹ míì la fi sun. Kì í ṣèmi ìtún méje, òdì orí ẹ méje, kìnnì kan méje, ẹ wá fi ẹ wá kó pẹ fi gọ́ṣẹ́ dúdú. Wọ́n wá gbé fún pàdí ẹ, pàdí ọdẹ̀sìn ọdẹ̀sìn, gbogbo ẹ̀yin tẹ̀ ń kóra yín kiri. Àtònídìrí ìyá yín tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó ń wò di àgbàlagbà, àwa ọmọdé tá wò díẹ̀ rè. Bí wọ́n ṣe pé yẹn bá mi pè bẹ́ẹ̀, ẹ lọ dágbọ́nú yín. Ẹ kọ́kọ́ fi olóògùn kan halẹ̀ mẹ́mi, lẹ́yìn yẹn tó wá ń pè mí. You now descend so low láti máa threaten me. Please do your worst. Mo gbọ́ pé wọ́n ní Black Lion ni ó máa wá jẹ governor ní Ogun State. In fact, This is joke of the century. Wọ́n ní Black Lion ló máa wá jẹ governor l'Ogun State. Governor Dàpọ̀, tètè máa kẹ́rù ẹ kó lékè mọ́sán o. Black Lion bò ń bọ̀ wá jẹ governor o. Àwọn tó rí wọn ti gbalẹ̀, àwọn tí dọ̀tí ti kó sínú ọpọlọ wọn. Ẹ nídìí kẹ́ máa bọ̀ láàárọ̀, bed yín wà ń bẹ̀. Máa pàṣẹ ni pé kí wọ́n admit yín. Ọmọ Ẹ̀gbá lèmi, Ẹ̀gbá dẹ̀ ló láàrò. Máa sọ fún wọn láàrò pé ẹ wo, ẹ bá mi admit wọn, kí Dúpẹ́ Onídìrí kan fi bunk tiẹ̀ sókè, kan gbé sóyẹ kó ya wèrè bẹ́ẹ̀, kan gbé sáàrin Black Lion, kan fi sísàlẹ̀ pátápátá, kan wá la yẹnu ọpọlọ yín wò. Ìwọ tó o pè mí lánàá, ó ṣe dárúkọ ara ẹ̀, máa fi ẹ́ pa lórí program lẹ́nìí ni. Ìwọ sọ fẹ́mi pé kémi tó bá bí èmi re, kémi tún lọ ṣe program ìmí ni mo tún ti ń ṣe yìí. Mo fẹ́ ríwèé kóòtù ẹ̀ lọ́la. Start instituting case against me and I will prove it to you that màá fi ẹ́ lẹ̀ sí kóòtù yẹn, màá máa padà bọ̀ lé ni, torí pé sojú ẹ ní kóòtù ṣe máa fagilé case yẹn. Màá wá gbé case treason and felony dìde sí ẹ àti wà tó nídìrí yín. Ẹ ríran wò, ẹ try ẹ̀ nà, ẹ lọ gbéwèé kóòtù wàá jẹ́ pé ilẹ̀ fẹ́ kó bára yín nìyẹn. You don't know me. Mo mọ lọ́ọ̀, mo mòfin, mo mòfin tó dé mi, mo mòfin tó tú mi. Torí ẹ̀ lèmi ṣe ń pariwo síta jọ́ sí pé ẹ bá wa bí Onítìrí ọ̀rọ̀ tó ń bí ń bọ̀rọ̀ yìí bọ̀, ó ti ń sọ jẹ́jẹ́, ó ti ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ráwọn tó ń tújẹ tújẹ. Yorùbá náà ti sọ̀rọ̀ tán pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni gbọ́n ẹni gọ̀, Ọlọ́run ò ní jẹ́ ó gbọ́n. Kẹ́yìn tẹ́ ẹ̀ gbọ́n, tẹ̀yìn tẹ́ ẹ̀ gbọ́n, kẹ́ lè máa rí ẹni tó gọ̀, kẹ́ lè máa rí wọn tújẹ. Àwọn yìí wà lamẹ́ríkà, ìwà London, wà Nàìjíríà tí wọ́n ń fi irun dúdú ṣiṣẹ́ tó ń kówó yẹn fún yín. Àwọn yẹn ló gọ̀, àwọn yẹn lẹ lè máa rí mú kí iṣẹ́ mi. Èmi tí jámọ́ ti gbọ́n, ṣé ò rí mi ní ègbò orí mi dẹ̀kú bí ẹrù fọyín? Ṣé mo wá jẹ́ ní tẹ́ ẹ lè máa gbá ni? Èmi yàtọ̀, ẹ lè rémi gbá láéláé láyé. Sámú ẹni bàbá bá jí ń gbowó kíní kan kíní kan bá ń gbé ọ̀rọ̀ tóbìnrin kọ́kọ́ sọ day one tó pè sí program. Ẹgbọ́rọ̀ tó sọ fúnra rẹ̀ ló confess pé bàbá Bánjí ti yó, Sunday Igboho olówó ni, billionaire ni, wípé kí ló fẹ́ fowó olówó ṣàbí ó sàṣọ bákan. Ẹ wò bá ń pílẹ̀ ẹ̀ka yé gbọ́.
A sì máa mọ ìtumọ̀ ẹ̀ dáadáa. Mo wá fẹ́ kí àwọn bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀ kó wá ṣe nǹkan tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀ náà. Àwọn tí wọ́n ní àgbà lé, àbí tí wọ́n ní fọ́tò àgbàlagbà nínú ilé wọn, àbí tí wọ́n ní àgbàlagbà níran wọn, wọ́n á gbé ẹnu wọn, wọ́n á máa sọ ìsọkúsọ, wọ́n á máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kó wọ́n máa sọ sí bàbá. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá ni wọ́n o, bàbá ni wọ́n. Ó dẹ̀ yẹ ká mọ̀ pé bàbá ni wọ́n. Gbogbo ọ̀nà kọ́nà, gbogbo ọ̀nà kọ́nà tọ́ta bá fi ń gbé ogun, gbogbo nǹkan tó wù kán lè gbé wá, fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ní. Wọ́n fẹ́ wọ́n kọ̀, bàbá wa Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Àṣẹ Èdùmàrè.
Òmìnira mean independence, sovereignty. Ní agbára tí Ọlọ́run, kó pé ẹnikẹ́ni tó bá lòun fẹ́ fi ẹlòmíì rọ́pò bàbá wa Akíntóyè, á wọnú sàárè lọ o. Á sáré akánjú wọ sàárè lọ.
Àṣẹ.
Nítorí bàbá, nítorí bàbá ni bàbá. Àwọn mélòó la rí? Èèyàn mélòó gan la rí pé gan? Èèyàn mélòó la rí pé? Púpọ̀ náà àwọn tẹlẹsọ ẹ lè rí pé àwọn náà dá. Tó bá ṣe wájú wá ṣẹ̀yìn, tó bá tutù wá gbóná. Àwa rí Ọlọ́run tó ṣàánú fún wa, tó fún wa ní bàbá Akíntóyè. Àwọn á máa sọ̀sọ́kúsọ. Gbogbo tó bá wù mí kẹfẹ́ ní sọ o, gbogbo tó bá wù ẹnikẹ́ni kó fẹnu ẹ̀ sọ, bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ lérí káàdẹ̀ ti débẹ̀. Àwọn náà máa nà flag yẹn sókè ní àṣẹ ti Ọlọ́run. Ẹ gbàgbé ẹ̀.
Àdúpẹ́ púpọ̀ lọ.
Lẹ́yìn náà, mo fẹ́ kí bàbá wa Sunday Adéyẹmọ, aka Sunday Ìgbòho, bàbá wa Sunday Ìgbòho, ẹ jẹ́ ká kí wọn. Ọmọ Yorùbá tọ́lọ́run gbé dìde látòjọ ọ̀run fúnra rẹ̀ ni. Ẹni tó bá fẹ́ bínú ni kó lọ kú o. Ọlọ́run ló rán wọn ṣẹ́ o, nítorí ó ṣọ̀wọ́n. Mo fẹ́ sọ kọ́kọ́ fún gbogbo àwọn, mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Àìmọye tọ́tì mọ́lé fún ìdí kan lórí cause, tó bá jáde báyìí, gbà bẹ́ẹ̀, kan mìíràn ló ń ṣe. Wọ́n máa já gbogbo yín dànù ní. Ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa gbà tá à ń ṣe ti June 12. Àìmọye tó ti mọ́lé lórí ọ̀rọ̀ June 12, gbà tó jáde, ìlú míì náà lù ó, wọ́n lọ parapọ̀ máwọn ọ̀tá ni.
Àìmọye ta ní àwọn dúró fúnlẹ̀ Yorùbá tó jẹ́ pé ta mọ̀ wọ́n sí ni pé ìpìlẹ̀ ọ̀rọ̀ Yorùbá iná fi dìde. Ìgbà tó yá wọ́n pààrọ̀ lù. Ẹ wá wo olóyè, ṣé owó ni wọn ò tí ì gbé fún ní? Ipò ni wọn fi lọ ní? Ó ní rárá, ó ní láyé, ó ní ẹsẹ̀ wọn ò yẹ̀ lórí àpáta ayérayé tó ń dúró sí. Ó ní Yorùbá ni ìran Yorùbá ò ní parun, òun ò ní gbà. Ẹ jẹ́ ká máa kí wọn. Mo kí yín o, mo kí yín gidi.
Ńlẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Sókèlú Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B.
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.p tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines +639 693 550 167, Mauritius +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Dúpẹ́ Onídìrí lẹ gbóhùn ẹ̀yẹn o. Àsọtọ̀ ni tó nídìí lẹ́nu. Gbogbo ohun tó wá sọ yẹn, Dúpẹ́, o ti ń ṣe bẹ́ẹ̀ sí o. Ó ní gbogbo ẹni bá takùn wọn wọ sàárè ni, gbogbo ẹni bá takùn olóyè Sunday Igboho wá kú dànù ni. Bẹ́ẹ̀ ni o, torí pé òjijì báyìí òní ọ̀run máa ń já, òní ọ̀sán máa ń já dànù. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tó sọ sí bàbá Bánjí Akíntóyè, tó sọ sí Sunday Igboho, tí wà táwọn olórí kórí tẹ̀ ń kóra yín kiri, tẹ́ ń sọ sólóyè Igboho àti bàbá Bánjí, bó ṣe máa rí fún yín nìyẹn. Tẹ́ wá mẹ́mí náà, tẹ́ wá fi sáàárín, tẹ́ wá ń threaten mi, èmi yàtọ̀ sẹ́ni tẹ́ lè threaten. Àníṣe pàjẹ́ balẹ̀rù ẹ ẹran bí ó rẹ̀ kọ́ lèmi, kò sírú ikú tó máa pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀. Mo yàtọ̀ sírú ẹ̀, mo kọjá ẹni tírú yín máa máa halẹ̀ mọ́. Mo rò pé yé yín. Ẹ gbọ́ fídíò àná. N tó dùn mọ́ mi ni pé n tà ṣe yìí, àwọn èèyàn kọ̀ọ̀kan rí wọn ti ń pé, torí I couldn't imagine. So yẹ kó ya wèrè bẹ́ẹ̀ lánàá, ó ṣe 6 good hours recording against fídíò tí mo ṣe jọ Saturday. Kò wá mọ̀ pé bombshell ń bọ̀ lánàá. Ńgbà tó tún rí fídíò àná, ǹjẹ́ mọ̀ kó tún padà sí studio, ó tún lọ ṣe another 6 hours. Wọ́n wá parí ní around 3 a.m. Gbogbo bí mo ṣe jíta jùdù, mo rí wọn tán sì ń ṣe lọ́wọ́ láti alẹ́ lánàá, láti ìrọ̀lẹ́ lánàá. Wọ́n parí ẹ̀ ní òru, 6 good hours again. Lánàá nìkan she did 12 hours video lórí ìtani lórí mi. Ẹ ti ń tanra yín dànù. Gbogbo ète tó bá wù yín kẹ́ ẹ pa, ẹ kàn ń tanra yín ni, torí pé iná tá a bá dálẹ̀ fẹ́ yẹgun ẹyẹ míì láfi sun. Mo rò pé yé yín. Tí wọ́n bá gbálé tí wọ́n gbàtà àtàn ládàrí ẹ̀ sí. Gbogbo ń tẹ́ ẹ bá ṣe pátá, afẹ́fẹ́ ló máa gbé lọ. Àrígiṣẹ́gi tó ń ṣẹ́gi ara yín ni orí yín náà lẹ́ fi wù. Kò sí tẹ́ ṣe fẹ́ mi o. Wàláhì, ẹ̀rù yín ò bà mí, mo fọlọ́ ń búra. Àwọn tẹ́ ẹ̀ halẹ̀ mọ́ náà lẹ́ lè máa halẹ̀ mọ́. Èmi tèmi, mo mọ Ọlọ́run mi tí mò ń sìn. Mi ò sì gbẹ́rẹ́ rí, mi ìrẹ́lẹ̀ adáhùn ṣe rí, mi lélẹ̀ oníṣègùn ní kódà mi lọ́dọ̀ àfáà, mi lọ́dọ̀ pásítọ̀, àmọ́ mo lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá. Mo dọ́ Ọlọ́run mi tó dá mi mọ̀, òun náà dẹ́ mọ̀ pé mo mọ̀ òun. So kò sí tẹ́ ẹ fẹ́ gbé lágbára, agbára kùrán jagbára yín lọ. Ńgbà tó ń fi Ọlọ́run parọ́, ẹ Jésù sọ pé Ọlọ́run ló pè òun nínú ìgò ice water ló pè é sí, àbí St Paul's Cathedral tọ́lọ́run yẹn pè é. Okay, at the end of the day, bọ́lọ́run ṣe wá pè é yẹn, kí ló wá fi dà padà? Ó fi dìdàkudà ni. Ṣebí babaláwo lẹ́dẹ̀ ń plan pé káwọn èèyàn dáwó kẹ́ ẹ lọ gbà ẹ bẹ́ẹ̀ ti lọ lé babaláwo, abẹ́ ti gbàgbé pẹ́ ẹ lọ bẹ̀. Ẹ mọ̀, ẹ rántí mọ́ kè tásìkò tí máa táṣìírí yín fún yẹn.
Inú mi wá dùn pójú ọmọ Yorùbá mi, ojú wọn ti ń là díẹ̀díẹ̀, because program 6 hours ẹ̀ tó ṣe, gbogbo ẹni tó bá wò ju 1,800 lọ. Bẹ́ẹ̀ náà ni 6 hours ẹlẹ́ẹ̀kejì. Omi ti ń tán lẹ́yìn ẹja wọn tó ń ká wọn lára nìyẹn tí wọ́n fi ń ta sẹ́mi tí mò ń gbé wọn sókè. Wọ́n ta sọmọ Lúkà, wọ́n ta sí Lady K, wọ́n ta sí bàbá Èkìtì. Bàbá Èkìtì tí ẹ̀ máa tó wọlé, tí ẹ̀ máa pòun wọlé. Mo ẹnìkan pè mí lánàá pé oríṣiríṣi tí ẹnì kìí ṣe ẹnìkan, ó tẹ́ni 10 tó sọ̀rọ̀ yẹn pé Dúpẹ́ Onídìrí, wọ́n ní gbogbo ibi tóun bá wà ló máa ń dàrú. Ẹni yẹn lòun dẹ̀ pé Kóìkì ní ìgbà tóun rí wúmà yẹn tí wọ́n welcome ẹ̀ nínú Yorùbá Nation. Ọmọ Èkìtì, ọmọ Ondo State ó ní bàbá yẹn. Bàbá yẹn lòun pé Kóìkì pé ẹ má fàyè gba wúmà yìí o, torí gbogbo ibi tó bá ń dé ló máa ń dàrú o. Ọba Èkìtì, ọba Àkúrẹ́, Dèjì of Àkúrẹ́ tí wọ́n dispose ìjọ kìíní àná, ṣé ẹ rántí ọba tó wà lórí oyè ńgbà yẹn? Tẹ́ ẹ bá rántí case yẹn dáadáa, mo rántí wípé ọba kan na ìyàwó ẹ̀, Olúṣẹ́gun. Orúkọ ọba yẹn a máa jẹ́ Dèjì of Àkúrẹ́ Kingdom, ọba Àkúrẹ́ Kingdom, Ọba Olúwadáre Adépọ̀jù Adésínà Òṣùpá 3. Tẹ́ ẹ bá rántí orúkọ ọba yẹn, Ọba Olúwadáre Adépọ̀jù Adésínà Òṣùpá 3. Olúṣẹ́gun Mímíkò òun ló dispose ọba yẹn nígbà yẹn láyé Olúṣẹ́gun Mímíkò ni ẹni tó fà tán fi lé ọba yẹn kúrò lórí oyè nítorí Dúpẹ́ Onídìrí ni. Ọba yẹn ní ìyàwó kan tó jẹ́ àyò ọba yẹn, tọ́ba yẹn máa mú lọ sí party káàkiri. Unfortunately, ọba yẹn bẹ̀rẹ̀ sí ní date Dúpẹ́ Onídìrí. Fọ́tò ọba yẹn lẹ̀ ń wò yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní date Dúpẹ́ Onídìrí, ó mú Dúpẹ́ lọ party, níyàwó ọba bá yarí. Ló fà tí ọba yẹn fi na ìyàwó ẹ̀. Nínà tó ná ìyàwó ẹ̀ ń gbà yẹn, ọba yẹn náà ti kú sí o. Nínà tó ná ìyàwó ẹ̀ ń gbà yẹn náà, wò pa odindi ọba aládé ni wọ́n bá yọ kúrò lórí oyè nígbà yẹn. First class onídèjì of Àkúrẹ́ ńgbà náà, Òṣùpá tìrì. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí o program tiẹ̀ náà jẹ́? Ó tún padà dé àárín Yorùbá Nation, ó tún mú òtún dà yẹn náà rò pín sí méjì. Gbogbo àwa tó jẹ́ one family ní wá tẹ́lẹ̀, one house la jẹ́ tẹ́lẹ̀, ó divide wa sí méjì. Ó wá bẹ̀rẹ̀ sí ní parọ́ tí ò ní mínì. Àwọn ọ̀rọ̀ tó sọ níjọ́ kìíní àná tá a play tán sìn ẹ̀ṣọ́ ò ti gbàgbé ni tó sọ pé bàbá Bánjí, bàbá ni o, bàbá ni o, anybody tí ò bá ti pọ́n lé ó máa wọ sàárè lọ ni. Sunday Igboho àókárí olówó tó tún wá ṣe bẹ́ẹ̀ onísìn. Nígbà tó sọ yẹn, bàbá yẹn ṣe wá di olè ní ìsìn tí gbogbo yín pariwo kiri. Sunday Igboho ṣe wá di olè sìn tí gbogbo yín pariwo kiri pé ṣe ni wọ́n ń wá owó. Ìwọ kẹrẹ láṣìírí ẹ tú láríbi tó ti ní kán máa dá owó sí àpò omi ìnira 2022 tẹ̀rù kiri, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo bí o bá ti dé pátá, wọ́n máa ń sọ fún wa pé dàlúrú dàlúrú nìyẹn. Bó o ṣe dálé ọba Olúwadámiláre Adépọ̀jù Adésínà, bó o ṣe dálé bàbá yẹn wú náà nìyẹn tí wọ́n fi lé bàbá yẹn kúrò lórí oyè. Tá a mọ̀ bóyá wọ́n gan wà nú ẹni tó kọ́ Abíọ́lá pé tó tì pé kó lọ declare, because you can do such ní n tó ń ṣe fún wa tá à ń gbọ́ yìí. You can do it. Tó sọ fún wa ń sì pé ìwọ ti fẹ́ set interim, ẹ ti rán uniform army, ẹ rán kárí rán. I know all your target is for Nigeria government to proscribe Yorùbá Nation. N tó ń target nìyẹn. Kò dé Ọlọ́run ò dẹ̀ ní fún ẹ ṣe. N tẹ́fẹ̀ẹ́ gbọ́ tẹ́ fi ń victimize mi lélẹ̀, tẹ́ fi ń ta tẹ́ tó jẹ́ pé ẹ fi ń wìlé mi, ìrọ̀lẹ́ pa màmá túbọ̀ sọ ni. I want you to institute case against me in the court of law. Káwo ta ló máa jàre, káwo ta ló máa jẹ̀bi. Call tẹ make wọlé lánàá, ó kéré gan, ó kéré nu tó kéré, ṣe pity. Mistake mo ṣe, ó yẹ kí n record ohun yẹn ni. Mind mi ṣe sọ sí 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 mo jókòó yìí. Ó yẹ kí n record ohun yẹn nígbà tí mo ti rí pé nǹkan tọkùnrin yẹn sọ ni. Ó yẹ kí n record ẹ̀, kí n wá play ẹ̀ lórí program, bóyá a lè ráwọn tó máa dá ohun yẹn mọ̀ nínú àwọn wèrè tó ń kó kiri. Àti ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀?
Ọmọ ìyàwó èrè mi ti ẹ̀fẹ̀ sọ tiẹ̀ náà, ó kéré sí mi, ó kéré sẹ́ni tèmi lè máa bá. O ti níwọ̀ queen sọ̀rọ̀sọ̀rọ̀, queen sọ̀rọ̀sọ̀rọ̀ tí gbogbo followers àti YouTube channel subscriber tí wọ́n wọ 10,000. Ẹ rí pómi ti ń tọ́ lẹ́yìn ẹja yín, àṣírí owó yín tẹ̀ ń gbà ti ń tú. Wọ́n sọ pé èmi náà tún kàn tán lé tán tì jáde, èmi ni wọ́n ní kí n wá wá gbowó. Wọ́n ti fẹ́mi náà lówó. Ta ló ń fún yín lówó? Mo èmi wà nú ẹ̀ ni. Ṣé rò pé mo wà nú ẹ̀? Kódà làwa wà fún kílẹ̀ Yorùbá dáa ni. Ẹ wo ṣùṣùṣùṣù, bàbá Èkìtì pè mí láàárọ̀ yìí, ó ní bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe parọ́ mọ́hun. Mi tí ì lọ ti bàbá Èkìtì, ẹ jẹ́ n kọ́kọ́ lọ tí wọ́n ní Black Lion sọ àti Tẹ́ni ọmọ olófo. Ìṣe pt ó ń dùn mí fún lady yẹn bí mo ṣe like ẹ̀ tó, bóun náà ṣe struggle tó lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó wá torí olówó kan tán ní wọ́n rù kiri tó ń tẹ̀lé, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kiri, ọlọ́mọ Abẹ́òkúta ó ṣàdárúkọ tọ̀hún bákan. Ìyẹn ni Tẹ́ni ọmọ ológo ń wá kiri pé kó lè ta sóhun, kó lè fóun lówó. Torí ẹ̀ ló ṣe ba Ìgbòho jẹ́ ni wọ́n ló lanu pàkà. Onílé tí Ìgbòho fi ń fọ́ǹbù kì í ṣe ilé ẹ̀, ṣé lè bàbá ẹni ẹ, ṣé lè onídìrí ni, ṣé onídìrí ló kọ́ ilé tó jẹ́ pé níjọ́ tí wọ́n ṣí ilé yẹn, kódà màlẹ́kà nìkan ló kù kò sọ̀kalẹ̀. Mo ń bọ̀, mo fẹ́ proof ẹ̀ fún wa pé ẹ já wo díẹ̀ nínú jọ́ọ̀ṣì ilé Sunday Igboho. Mo ń bọ̀ nà.
Sàn o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin àǹtí mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mò ń fàsìkò yìí sọ fún yín pé gbogbo ire tá a bá síbí lónìí kò ní dìbànújẹ́ o. Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, ire níre ló máa bá wa o. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, oríire tí Sunday Ìgbòho ṣe lónìí tí gbogbo wa tá a fi péjọ, tá a fi wá yẹ sí, ire yá bá gbogbo wa o. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, gbogbo bí tí gbogbo wa fọkàn oore sí kò ní sọnù mọ́ wa lọ́wọ́ o. Wọ́n ní àtótó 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 ààrẹ ẹ̀yà dákẹ́. Òréré fèéfèé àwọ̀ ojú ló dífá fojú, ọ̀rẹ́ rẹ̀ mọ́ rẹ̀, àwọ̀ ọ̀rùn ló ṣe fá ọjọ́ kan fọ́rùn. Tí ò bá sí òréré ojú òní yé wa mi, tí ò bá sí ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ òní mórí dúró. Gbogbo wa pátápátá, ilé tá a fi lé sí lónìí kò ní gbó mọ́ wa lórí. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ẹsẹ̀ tá a fi rìn débí la máa fi rìn délé wa láyọ̀ àti àlàáfíà. Ló jẹ́ kí n mórin fákan sẹ́nu. Ó ní orí pípẹ́ lórí ogbó, bìrìpé bìrìpé lomi ọkọ̀ dànù ọjàre. Wọ́n ti wí wọ́n níbẹ̀ láyé ṣe ni ọ̀nà sokùn ni wọ́n ti fá fún wọn fi lédùjọba lóde Ọ̀yọ́. Ikú dúdú ní kòsùn dúdú o, ikú pupa ní kòsùn pupa, èyí tí òríkùn wọn kunlẹ̀ pa ọ̀run dòdòdò. Adífáfún tú ọkọ̀ ewúrẹ́, adífáfá pòkìsà tí sọkọ àgùntàn, adífáfá kúkọ́ ọ̀tàn gàlàjà dúdú ọkọ̀ àgbébọ̀ funfun. Ọ̀rọ̀ bí èyí, ọ̀rọ̀ bí èyí, adífáfọ́jà tẹ́rẹ́ ọmọ egúngún. Ọ̀rọ̀ bí èyí, ọ̀rọ̀ bí èyí, adífáfọ́lọ́sàn mi ọmọkùnrin ẹ̀yìn wọn ràn òrìṣà ló pa buké ló dákun rẹ̀ sáró, òrìṣà ló parọ́ ló dákun rẹ̀ sábùké. Ọmọ òjò wa ń sá kíríjò kíríjò, wọ́n lẹ́ni tí ó sá kí kó má fòun sojo, wọ́n lẹ́ni tí ó sojo kó má fòun sá kí sábẹ́ lóró ìkàntán lọ́fà. Ọba òbásígùn lóbìnrin yẹn máa yá báwọn lọ, ǹbá pa wọ́n ìbẹ́tẹ̀ ìbẹ́tẹ̀, ǹbá pa wọ́n ìbẹ̀tẹ̀ ìbẹ̀tẹ̀. Ọ̀kan ṣoṣo pọ́rọ́ lobìnrin dùn mọ́ lọ́wọ́ ọkọ, tóbìnrin bá di méjì òwú ti dé, tóbìnrin bá di mẹ́ta dẹ̀tàǹtúlé, tóbìnrin bá di mẹ́rin àdẹ̀yìn ọkọ wa lẹ́rìn wa, tóbìnrin bá di márùn-ún àdìkà, tóbìnrin bá ti di mẹ́fà àdòso, tóbìnrin bá di méje àdàjẹ́, tóbìnrin bá di mẹ́jọ àdìyálé ilé wa ní kọsẹ̀ sílẹ̀ nínàṣẹ̀ síta, tóbìnrin bá di mẹ́sàn-án àdìyálé ilé alátàrí kẹ̀kẹ̀kẹ̀ ni ó pa á lọ́kọ jẹ, tóbìnrin bá di mẹ́wàá àdójoojúmọ́ ni fọ́ wa ọkọ wa ń fọrí aya. Gbogbo wa pátápátá a ò mọ̀ ní ríjà obìnrin, ìdùnnú obìnrin la máa máa rí o.
Ẹ jọ, ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Ẹ jẹ́ kí wọ́n mọ́nà. Mo ti gbọ́ ṣé èèyàn irọ́ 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 irọ́. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Ẹ wọlé wá, ẹ wọlé wá tá.
Thank you very much, everybody. I'm so glad you are here. You are present here. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, mi ò yí padà. Orúkọ tèmi náà ni Olúwadámilọ́lá Atolúlọpẹ́ Àtọ̀kẹ́ Àdè Adéyẹmọ, ọmọ Sunday Ìgbòho. Mo wá kí yín pé ẹ kú àbọ̀, ẹ kú ìjókòó, pé ẹ rí wa, ẹ yẹ wá sí irú rẹ báyìí láwọn máa bára wa ṣe o. Mo dúpẹ́ tẹ̀yin tí ẹ wá, ẹ̀yin kábíyèsí, kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fewú páwú, kẹ́ ẹ fèrìgì jobì. Àrọ̀ ọ̀nù yín kò ní dasán o. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé á máa yọrí sí rere. Ẹ pọ́n bàbá mi lé, Ọlọ́run á pọ́n yín lé o. Kábíyèsí, on behalf of my father, my loving father, I'm saying thank you so much, Your Majesty. I'm taking Senator Omisore, thank you very much. I'm so glad you are here. Mrs. Mutia Ladoja, I'm so grateful. May God Almighty bless you. On behalf of my father, my mothers, Mr. Sunday Adeyemo Igboho and Mrs. Toyosi Adeyemo and Mrs. Aderopo Adeyemo, I am here to read the welcome address. The chairman of the occasion, Royal Father here present, the governors here present, distinguished senators here present, my Lord spiritual and temporal, distinguished guests, the media crew, and ladies and gentlemen, special thanks to God Almighty for making today's occasion a reality, because the Bible says, if God does not build the house, the labor in vain that build. Much gratitude goes to my loving father in person of Mr. Sunday Adeyemo, who indeed to fit to build such a magnificent house for his family. Indeed, we are grateful to God. He has shown nothing but a true love for the purpose of living under one umbrella. And as a matter of fact, you are a father indeed. It is important to acknowledge the support of my father, Better House, in person of Mrs. Toyosi Adeyemo and Mrs. Aderopo Adeyemo, because it is true that behind a successful man, there must be a woman. My father has two beautiful women behind him. Thanks for your support and understanding. Lastly, I welcome all the guests and important personalities to this occasion for rejoicing with us. I pray that the goodness and mercies of the Almighty God shall continue to abide with you and your household. Thank you and God bless you. Bẹ́ẹ̀ kúkú ṣe mọ̀, èmi lọmọ ládé ládé ládé, ọmọ Aláàfin àládé, ọmọ aládé aládìkún làgbà fáláàfin. Thank you and God bless you.
Before I read any speech or any appreciation letter, I'll firstly greet the governors, president, the kings that are here. And I'll greet them in our cultural language, which is Yoruba language. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá àti ẹ̀yin màmá màmá mi tí ẹ wá níbí. Ẹ kú oríire ọjọ́ ayọ̀ ọjọ́ òní. Mo dẹ̀ kí yín, ẹ ṣé tí ẹ wá síbí bí. Mo dẹ̀ kí yín pé ẹ ṣé tí ẹ wá síbí bí. Iwájú lójúgun gbé. Ẹ ò ní rẹ̀yìn. Mo dẹ̀ wá kí gbogbo ẹ̀yin kábíyèsí, president, governors, senators tẹ wá níbí bí. Ẹ pẹ́ bí ọ̀pẹ, ìgbà yẹn tòrò bí omi àfòwúrọ̀ pọn, nítorí yíyẹ ní yẹyẹlé, dídẹ̀ ní dàdàbà lọ́rùn, ayẹyìn kalẹ̀. Kábíyèsí, mo kí gbogbo yín, ẹ ṣé, ẹ kú ìfẹ́ tẹ wá bíbí. Now before I read any speech, mo wá máa kí bàbá mi, máa kí wọn tìlú tìdílé ni. Ẹ mọ̀ mí ni, èmi gangan lọmọ yín àtàtà, Bísọ́lá Adéyẹmọ. Mo yá, ẹ jẹ́ wá kí bàbá mi nísìn, Ìgbòho náà ti wá. Ìgbòho mọ̀ rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi, ọmọ gègèlè ló wọdò sànyà. Ìsànyà ògé mi láàrin ìdí, omi kó sí nìkan sí mi lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ọ̀kan ṣe mí dọ̀bàdọ̀bà, ọ̀kan ṣe mí máa rọra máa rọra. Ọ̀kan wá sọ fún mi pé nígbà tó o mọ̀ Ìgbòho, kí ló wá wá Ìgbòho mọ̀ rẹ sí. Now I will start reading the speech, which says, how do I describe my father? A father that shows true love to his children. A caring father who considers the needs of his children as being more important than any other thing. A father who shows light on the path of his children by providing sound education, which one could never imagine. An energetic, dedicated father that will never compromise. A father who shows us the whole world by traveling far and near. My father, Mr. Sunday Adeyemo, my gold, my jewel, and my model. And I pray that you shall continue to shine and glory of the God will not depart from us. In Jesus' name. Keep it up, sweet father.
Because the sky is just your beginning. Once again, I welcome all the guests. Thanks and God bless. And I pray for my mothers and my fathers are here. May God bless you. Ẹ ṣé, ẹ kú ayọ̀ òní. Gbogbo rere báyìí la máa ríra wa bá a ṣe. Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́ bá mi fún wọn látẹ̀wọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ bá mi fún wọn látẹ̀wọ́.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ̀rí yẹn òun gangan lóògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọ̀sẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Abati, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè-Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Ìjọ ìṣílé Sunday Igboho nìyẹn. Sunday Igboho tí wọ́n wá sọ di mẹ́ta ìpín nìyí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ọmọ tí wọ́n ń ka rendition bàbá wọn yìí, Ìgbòho ti fojú kàn wọ́n gbẹ̀yìn nísìn, ó ti lé ní ọdún 2. Nítorí èmi àti yín, nítorí ilẹ̀ Yorùbá. Fúlàní ló ń jí ọ̀pọ̀lọpọ̀ gbé yẹn. Ìyá Onídìrí ò sọ̀rọ̀ sí i. N tó kàn ó ní báwo ló ṣe fẹ́ gbowó sápò, báwo ló ṣe fẹ́ da wàhálà táwọn ẹni ẹlẹ́ni ti ṣe, báwo ló ṣe fẹ́ dàrú tó fẹ́ kì í bọnú omi nítorí selfish interest tiẹ̀ àtàwọn ọ̀dẹ̀ tí wọ́n ń tẹ̀lé. Ta ló lè gbà, ta ló ṣe ládùúà kóun bí irú àwọn ọmọ dáadáa báyìí kalẹ̀ kó wá di ohun tóun ò ní lè fojú kàn wọ́n? Ìlú òyìnbó táwọn ọmọ yẹn wà, Ìgbòho ò lè lọ ìlú òyìnbó yẹn láti Bẹ̀nẹ̀ láti lọ fojú kàn àwọn ọmọ yẹn. Ìyá ẹ̀ wà ní Nàìjíríà, kò lè wọ Nàìjíríà wá yọjú sí ìyá ẹ̀. Ó náwọn ìyàwó, kò lè lọ ìlú tí wọ́n wà kó lọ kí wọn nítorí ilẹ̀ Yorùbá ni o. Olówó ni, billionaire ni. Ẹ wo ilé tó kọ́, inú mi dùn pé wọ́n show picture yẹn ní tìtorí ti pé kí ọmọ Yorùbá lè bọ́ nínú ìyà, ká lè bọ́ nínú ẹrú májínigbé Fúlàní. Ọmọkùnrin di ẹni tó jẹ́ pé Bẹ̀nẹ̀ náà ni látọdún kejì, Bẹ̀nẹ̀ ni wọ́n confine ẹ̀ sí. Kéèyàn kan wá dìde nínú ọpọlọ ẹ̀, ẹ̀ tọpọlọ ẹ̀ pé kan, kó wá dìde kó máa sọ̀rọ̀ àlùfàṣà sí. Àbí bàbá over 80 something years tó fi lélẹ̀ fọ̀nà lẹ̀, tí ò ta, tí ò jára lé, tí ò jára oko nítorí ilẹ̀ Yorùbá. Ṣé bí gbogbo wa la ní bàbá? Ta ló ṣe ládùúà kí irú bàbá òun, ẹ wo bàbá yẹn bó ṣe dàgbà tó. Àwọn ẹni ìdẹ́ sọ pé àwọn fẹ̀mí àwọn jìn fún ilẹ̀ Yorùbá. Kẹ́yìn kan wálẹ̀ kóra yín jọ, àfi kẹ́ ẹ truncate effort wọn, kẹ́ ẹ máa lanu máa bú wọn. Bí wọn ò ṣe pé èpè ti jarú ẹ níbẹ̀. Wọ́n lẹ́ẹ̀ ti pín oyè àwọn tí wọ́n máa jẹ governors káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Mo gbọ́ ti Black Lion, wọ́n lòun náà máa fi jẹ governor Ogun State. A ní nǹkan tí ń ṣe làákàyè yín. Mo ní nígbà mo gbọ́ yẹn lánàá, mo ní ẹ dúró, Ogun State èwo? Wọ́n lógùn State tèmi wà pé Black Lion ni ó máa jẹ́ governor lè wà lórí. Mo wà rẹ́rìn títí tí. Ẹ jẹ́ tún fọ̀rọ̀ wọn, ẹ jẹ́ fi kẹ́mi làmí dáadáa gan lè rí pé, oh well, you people are too funny. Eré bàbá Sùwé lẹ̀ ṣe. Ẹ wá sọ, ẹ sọ wàhálà àwọn èèyàn lọ́sàn-án lóru, ẹ sọ di yẹ̀yẹ́. Ẹ ń sọ̀rọ̀ country bí ẹni tó sọ̀rọ̀ Láfẹ́nwá l'Abẹ́òkúta, ẹ ń sọ̀rọ̀ country bí ẹni tó sọ̀rọ̀ Gbági nìbàdàn, ẹ ń sọ̀rọ̀ country bí ẹni tó sọ̀rọ̀ Máfòlùkù lẹ́kọ̀ọ́. Ẹ we are talking of a country tó máa inhabit more than 10 million Yorùbás.
Abẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ń sọ ni. Mo wà pé àti rán uniform, ẹ dáwó sí àpò òmìnira 2022, kárán uniform, kárán kinní kan. Mo ti yan chief of naval staff, mo ti yan chief of army staff síbo. Who gave you the audacity and the authority? By who? Document wo lo ní tó bá kẹ́? Níbo ló ti bá documentation ẹ dé tó fi ní right láti máa sọ gbogbo tó ń sọ yìí? If your intention is not for the government to proscribe the Yorubas or Yoruba agitators, nǹkan tó fẹ́ nìyẹn. Ọlọ́run ò dẹ̀ ní fún ẹ ṣe. Bàbá Èkìtì pè mí pé mo ṣeun o, pé for the first time orí platform tóun ti lè sọ̀rọ̀ wípé wọ́n parọ́ mọ́ òun ní rally táwọn lọ lẹ́kọ̀ọ́, wípé òun lòun dáná sun mọ́tò ọlọ́pàá, débi wípé àwọn yẹn ń pe bàbá Èkìtì pé ọpẹ́lọpẹ́ pé ọkùnrin yẹn ní ẹsẹ̀, otherwise Ọlọ́run ló mọ bí bàbá Èkìtì ò bá ti wà láwọn tá a sọ pé a jọ ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí?
Bluetooth mode.
Mo ti sọ fún pé màá pè wọlé torí irọ́ tí mò ń pa yẹn kó tó wá pa fún gbogbo ọmọ Nàìjíríà, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n pa irọ́ yẹn mọ́. Ṣe rí ọ̀rọ̀ wa nílùú yìí, sùúrù ló gbà. Hello Bàbá Èkìtì, hello Bàbá Èkìtì, bàbá gbàgede mọ́ ni.
Ẹ kú ètò.
Ẹ rọra o.
Yes sir.
Yàmó ti wà live. Àwọn Dúpẹ́ Onídìrí àti sóyẹ kó ya wèrè bẹ́ẹ̀, irọ́ wo lẹ náà pamọ́ yín o?
Ah, ní ẹ ṣé bàbá mi, mo kí gbogbo lé. A máa délẹ̀ lérí ojú òní tí gbogbo wa.
Àmín o.
Lójú máa tì.
Àmín.
Ní January 9 tí a lọ ṣe rally ní Èkó. Nígbà tá à ń padà bọ̀, torí ní ibẹ̀ a sì ń kóra wa jọ papọ̀ ní àti ìbẹ̀rẹ̀ rally rárá, tí àwọn ọlọ́pàá ti dé tó ti dá tear gas bolẹ̀, tí ìkan nínú wa tó jáde láyé. Àwọn ènìyàn dẹ̀ fẹ̀mùhónú wọn hàn níbẹ̀ làwa ti kúrò. Àwa mi ò tí ì padà dé Ìbàdàn nígbà tí mo ti ń gbọ́ tí Sóyẹ kó níbẹ̀ ti ń sọ lórí ètò ẹ̀ pé mọ́tò ọlọ́pàá tó sun ní Ọjọ́ta, pé bàbá Èkìtì ló dáná sun. Bàbá Èkìtì ló sọ mọ́tò ọlọ́pàá. Tó jẹ́ wípé tí ò bá jẹ́ pé àwọn ènìyàn àti wípé ọlá inú kan tọ́lọ́run rí wípé gbogbo ọkàn, gbogbo ohun tí mo ní, gbogbo agbára tí mo ní ni mo kó ti Yorùbá Nation, òun mo kó mi yọ. Ṣé ẹ rí bàbá mi, mo fẹ́ kí gbogbo ènìyàn ó mọ̀ wípé òkùnkùn yàtọ̀ sí ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni ìmọ́lẹ̀ yàtọ̀ sí òkùnkùn.
Bẹ́ẹ̀ni.
Nínú òkùnkùn, àwọn ẹni bí a máa tafà sínú ìmọ́lẹ̀ kí ìmọ́lẹ̀ má bàa tàn. Ṣùgbọ́n àwọn bàbá wa kọ́ lórí wípé bí iná bá wọlé, òkùnkùn máa fa ṣe kí ni Á paradà.
paradà ní. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni bàbá mi. Ṣé ẹ rí àwọn tí ò bá létí kán gbọ́ lénìí, ẹni tí ò bá létí kó gbọ́ lénìí, kí gbogbo abiyamọ tó fẹ́ jèrè ọmọ kó fa àwọn ọmọ wọn létí pé kán gbọ́ràn. Ohun gbogbo tó bá wá látọ̀dọ̀ Dúpẹ́ Onítìrí, irọ́ ni.
That's right.
Wọn ní ẹnì wọn ní kankan. Bàbá mi o, ó di bí ẹ̀bí mẹ́ta that I have the evidence. Àfa Jẹ̀lílì ló kọ́kọ́ pè mí pé àwọn fẹ́ rán mi ní iṣẹ́ kan, iṣẹ́ méjì. Nígbà tó ń ṣe reclaim, mo ní mi ò lè bá wọn ṣe reclaim. Wọ́n ní tí mi bá lè bá wọn ṣe reclaim, àwọn fẹ́ rán mi ní iṣẹ́ alamí, kí n máa lọ sí ọ̀dọ̀, kí n máa lọ sí Kútọ́nù ní ọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè, ní ọ̀dọ̀ Olóyè Sunday Ìgbòho, kí n lọ máa fi mú fílẹ̀ ń bẹ̀. Tí n bá ti fi mú fílẹ̀ ń bẹ̀ sà, ohun tí àwọn yẹn bá ní ètò láti ṣe, kí wọ́n máa sọ fún àwọn. One tí n bá fún wọn ní information, tí n bá fún wọn ní information ẹyọ kan, they will give me ₦200,000.
Tó tí n bá mú information 10 wá, that is ₦1 million, àbí no, ₦2 million. Mo dẹ̀ sọ fún wọn pé ní ìjọ tí bàbá Èkìtì wà nínú ìṣòro, olóyè Ìgbòho dúró gẹ́gẹ́ bí bàbá fún mi. Ó dẹ̀ sì ń dúró gẹ́gẹ́ bí bàbá tùgbò pé tó mi ò lè da olóyè Ìgbòho láéláé.
That's right. That's right. That's right.
That is Àfà Jẹ̀lílì. Mo record gbogbo ẹ lẹ́ o.
That's right.
Nígbà tó tún di ọjọ́ 3 again, máa méjì kan wá láti Amẹ́ríkà. Wọ́n pè àtìkan nínú wọn tó pè ní Big Daddy. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń bá mi sọ̀rọ̀. Bàbá Èkìtì, inú àwọn dùn pé àwọn tiẹ̀ kọ́kọ́ lórí ọ̀fẹ́ àti bá mi sọ̀rọ̀, kí n send account number mi now. Mo wá nínú, I don't need it, ẹ má fún mi lówó. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ Yorùbá nation, ẹ má fún mi lówó. Ṣe fẹ́ ẹ fẹ́ gba orílẹ̀-èdè fún wa ni, kò ní ìdí pé ẹ bribe mi now.
That's right. That's right.
Ìyẹn náà tún repeat ẹ̀, that Big Daddy, òun fẹ́ kí èmi àtòun jọ máa ṣiṣẹ́ papọ̀, kí n máa fún òun ní information. Information tí n bá fún kì í ṣe lọ́fẹ̀ẹ́ o. Kẹ́ ẹ lè mọ̀ wípé they did not have anything in agenda at all. Lẹ́yìn ìgbà yẹn again, wọ́n tún padà wá nígbà tó ń ṣe occupy. Mo record gbogbo ẹ̀ lẹ̀, wọ́n àmọ̀ pé mo record gbogbo ẹ̀ lẹ̀.
That's right.
Ìrìn tó múnú mi dùn ni pé bọ́dà mi tó bá mi record ẹ̀, ó wà l'Amẹ́ríkà.
That's right.
So tẹ́nìyàn bá fẹ́ gbà lọ́wọ́ mi, kò lè rí gbà, àbí tí n bá pẹ̀ gbẹ́yẹ pé ẹ̀gbọ́n ẹ jù síta. Wọ́n wá ní àwọn mọ̀ pé mo lérò lẹ́yìn bí mi ṣe máa bá wọn lọ sí Kútọ́nù, tí máa bá wọn convince olóyè Ìgbòho kó stay away fún bàbá Akíntóyè, pé tí olóyè Ìgbòho bá ti stay away fún bàbá Akíntóyè, màmá wọn Dúpẹ́ Onítìrí ready láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú olóyè Ìgbòho. Àmọ́ dẹ̀ sọ fún wọn, mo ní kò lè possible, torí Ìgbòho gbàgbọ́ òun wọnú Yorùbá nation not because he want to become a leader.
That's right.
Ó rí bàbá gẹ́gẹ́ bí aṣíwájú.
That's right.
Òun dẹ̀ wọnú Yorùbá láti ṣiṣẹ́, ṣùgbọ́n ìwà àti ìṣe tí ọmọ Adéyẹmọ gbé wọlé làwọn fi rí gẹ́gẹ́ bí aṣíwájú.
That's right.
Ìgbòho kọ́ ló sọ pé òun fẹ́ di leader. Mo wá ní ẹ lọ bá màmá sọ̀rọ̀, ẹ lọ bá ìyá yín sọ̀rọ̀, ìyá yín fẹ́ di leader àpàpàǹdodo tí Ọlọ́run ò fún ènìyàn yín wá leader.
Ẹ ẹ
Iṣẹ́ ènìyàn àti ìwà ènìyàn ló máa mú kékeré ènìyàn sọ pé lóòótọ́ eléyìí ní ẹ̀bùn láti darí wa.
Bẹ́ẹ̀ni.
Tó ohun tí mo fi ṣẹ̀wọ́n nìyẹn tó fi parọ́ rábàtà rábàtà. Nígbà tá a bá màmá yẹn gan sọ̀rọ̀, wọ́n pe ìyá kan ní Ayọ̀ Brown. Ọ̀tá Yorùbá ni, ọ̀tá Yorùbá. Tí a ní gbogbo iná tó ń jó lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, òun màmá yẹn ló bẹ̀rẹ̀. Ọ̀tá Yorùbá ni. Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń dìtẹ̀ mọ́ bàbá Akíntóyè. Òun ló pe olóyè Ìgbòho pé òun fi abiyamọ ayé, abiyamọ ọ̀run bẹ́ẹ̀, kó stay away fún bàbá because àwọn fẹ́ di leader. Kọ́ lè sọ wípé wọ́n ní èèyàn kan ríran fún wọn nínú ibi tó ti ń gbìmọ̀ òkùnkùn wọn pé obìnrin ló máa gba orílẹ̀-èdè wa fún wa. Ṣé tóbìnrin bá máa gba orílẹ̀-èdè, ṣé ó yẹ kẹ́ tí wàá máa bọ àwọn èèyàn lórúkọ jẹ́ ni?
Ó ga o, Queen Amina ti wá nìyẹn.
Adẹ̀bá màmá yẹn sọ̀rọ̀. Tí ìyá Onítìrí bá tẹ̀ máa ṣiṣẹ́, ìgbà tó fẹ́ wọlé, tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ ló fi bí Ọmọlúkà, torí Onítìrí wọlé tú Ọmọlúkà ni.
Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ ló fi bí Ọmọlúkà.
Mo ti sọ lórí program.
"Ọmọlúkà, please connect me with baba, connect with." Ńgbà tó tẹ̀ connect yẹ pẹ̀lú bàbá mọ́, kò yẹ kó wá bá bàbá lórúkọ jẹ́.
Bẹ́ẹ̀ni,
Ẹ jẹ́ kí bàbá àti màmá máa wà ní ìrẹ́pọ̀, fúláwọ̀ fẹ́ ìrẹ́pọ̀.
bẹ́ẹ̀ni.
Ìyá Ayọ̀ Brown yẹn make one statement nù tó yẹ kí gbogbo ọmọ Yorùbá kákìyèsára. Ó ní tí bàbá Akíntóyè tàbí tí Onítìrí bá pe bàbá, ó ní bàbá Akíntóyè máa kú. Àwa ò dẹ̀ fẹ́ kí bàbá kú.
Hey, hey.
Àwa ò fẹ́ kí bàbá Akíntóyè kò kú, torí bàbá sì yọ̀ǹ.
Hey.
Torí nínú gbogbo àwọn àgbààgbà Yorùbá, bàbá yìí nìkan ló dìde, ló sọkà àti pé ó tó àkókò fún èèyàn Yorùbá láti bọ́ kò nínú ìgbèkùn.
Bẹ́ẹ̀ni, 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 ẹ parọ́.
So ìyá Ayọ̀ Brown yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ní engine room Onítìrí tó ń ti Onítìrí tó jọ ń ṣiṣẹ́ yẹn papọ̀. Àwọn obìnrin, kí gbogbo abiyamọ ẹ máa fi àwọn obìnrin burúkú tó ń bẹ láàárín yín, ẹ máa fi wọ́n bú àwọn ní òfẹ́ kí Yorùbá ó délẹ̀ lérí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, bàbá mi, ìkan nínú wọn wà nílé lọ́wọ́lọ́wọ́, ó wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ náà. Wọ́n máa ń yọ wọlé ni.
Tẹ́lẹ̀ ti yọ wọlé wọn ní sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá ti dé lọ́dọ̀ lọ, wọ́n á máa ṣe bíi pé alágbára ni wọ́n.
A máa halẹ̀.
Wọ́n á máa dá gbogbo, wọ́n á máa dá bí ẹni, wọ́n á máa dọ̀rọ̀ bí òwe. Sà á sì ń ṣèwádìí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lọ́wọ́. Hòtẹ́ẹ̀lì tán ló kọ́ ní Oǹdó tó forúkọ Chief Sunday ọmọ Adéyẹmọ tó fi gbà. A dẹ̀ ní àwọn màmá tó sọ wípé nígbà tó parọ́ pé bàbá Akíntóyè ń gbowó ń gbowó, táwọn sákò lẹ́yìn bàbá Akíntóyè tó lọ sọ́dọ̀ Onítìrí, owó tó bá tọ́ lọ́dọ̀ Onítìrí wá tó wá lékè ká bí ìgbà tó bá jẹ́ pé ènìyàn fi oògùn, bí ènìyàn fi oògùn gbowó lọ́wọ́ wọn ni.
Ó kọjá bẹ́ẹ̀. Ó dàbí kan fowó gbó, ó ń fòògùn gbowó lọ́wọ́ wọn ni.
Bàbá mi, bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé o.
Tó irọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ti rí Onítìrí látòkè dé ìsàlẹ̀ àtàwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn, irọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Wọn ní òótọ́. Bàbá mi, ẹ jẹ́ àwò báyìí sà, ẹ jẹ́ àwò báyìí sà. Ẹlẹ́nìyàn kan ò ní iṣẹ́ lọ́wọ́, kò ní blueprint, kò ní agenda. Wọ́n kàn dúró, wọ́n kàn gbowó ni. Ẹni ẹ̀yin lẹ ní blueprint lọ́wọ́, ẹ̀yin lẹ ní agenda.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ẹ ní blueprint, tẹ́ ẹ ní agenda lọ́wọ́, ẹ tún ń wá àwọn ènìyàn láti lọ máa ṣe alamí ní tí àwọn yẹn ní tó fẹ́ ṣe. Mímọ̀ bí ọ̀rọ̀ mi yẹ yé yín sà.
Ah, dáadáa.
Ẹ láwọn bàbá àti Ìgbòho òṣìṣẹ́, wọn ní nǹkan kan lọ́wọ́. Ẹ ń pè àwọn ènìyàn, wọ́n pè mí bí ẹ̀bí mẹ́ta sà, more than three times. Tó bá jẹ́ pé mo jẹ́ olójú kòkòrò ní sà, ó yẹ kémi náà ti máa ṣe bí Saheed ire, Saheed ọmọ bọ̀tá, kí n máa bá wọn lọ sí Kútọ́nù, kí n máa ṣe bí ọ̀rẹ́ sí bàbá Akíntóyè, kí n máa ṣe bí ọ̀rẹ́ sí olóyè Chief Sunday Igboho, láì mọ̀ pé information mo wá gbà lọ́dọ̀ wọn.
Hey.
Ẹ̀yin tẹ́lẹ̀ ní iṣẹ́ lọ́wọ́, ẹ ní document lọ́wọ́, ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́. Àwọn tẹ́ ẹ ní kò ṣiṣẹ́, ẹ tún wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ wọn láti lè lọ́ máa fọgbọ́n béèrè nǹkan ní láàmú. Kẹ́ ẹ lè mọ̀, kí gbogbo ọmọ Yorùbá lè mọ̀ wípé kò ní ìrànlọ́wọ́ kankan láti ṣe fún wa. Ní ìparí sà, nígbà tí bàbá Akíntóyè jáde síta pé Yorùbá Nation, mo ti sọ rí dáadáa sà, primary school àwa ti ń gbọ́ pé orílẹ̀-èdè ni wá.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a bá ń kọ́ wa ní Yorùbá ní 1914 ní dà wá papọ̀ pé ìjọ kan òpin máa dé bá ìrìn àjò Nàìjíríà yẹn. That is primary school. Bọ́lá Ìgè gbìyànjú láti gbé jáde síta, wọ́n pa Bọ́lá Ìgè.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi, nígbà tí bàbá Akíntóyè jáde síta, inú gbogbo wa dùn, ajáde, a bẹ̀rẹ̀ sí rìn káàkiri.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ọmọ Adéyẹmọ máa wọlé sà, ó wá dàbí ìgbà tí ènìyàn bá da petrol sí iná.
Oh, 2021.
Bẹ́ẹ̀ ni sà.
Ìrìn àjò àkọ́kọ́.
Ó wá dàbí ìgbà tí ènìyàn bá da petrol.
Ìrìn àjò àkọ́kọ́ lọ sí Ìgàngàn, mo wà, mo gbé live.
Ó wá dàbí ìgbà tí ènìyàn bá da, bẹ́ẹ̀ ni sà.
Eh?
Ó wá dàbí ìgbà tí ènìyàn bá da petrol sínú iná, bàbá mi.
Bẹ́ẹ̀ni.
Everybody, àwọn tí ó sọ wípé irọ́ ni Yorùbá Nation, wọ́n gbàgbọ́ torí ọmọ Adéyẹmọ wípé ọmọkùnrin ọmọ akọnilélẹ̀ tó sọ wípé òun máa ṣe tó dẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
In the history of Yorùbá, bàbá mi, kò tí ì sí ọmọ Yorùbá kan tí Fúlàní tó kọ̀ fáwọn ẹ̀ pé tó ń bá ti gbórúkọ ẹ̀, òtútù àmú, ẹ̀rù àbàwọn, àyà wọn á máa gbọ̀n.
Bẹ́ẹ̀ni. Sẹ́ríkì Ìgàngàn sọ bẹ́ẹ̀.
Ọmọ Adéyẹmọ
Sẹ́ríkì Ìgàngàn sọ bẹ́ẹ̀.
ọmọ Adéyẹmọ rẹ́kọ̀tì yẹn bẹ́ẹ̀. Agbo Yorùbá Nation wa bẹ̀rẹ̀ sí í fẹ̀sà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọba wa ń pè wá, àwọn professor kọ̀ọ̀kan wa ń pè wá pé àwọn ò ní gbójú síta o, ohun tí ẹ̀ ń ṣe àsọ̀pọ̀tì ẹ̀, ẹ máa ṣe lọ. Ìyẹn ni wípé ohun tí àwọn Fúlàní pera wọn, wọn ò jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní tó bá jẹ́ pé èèyàn kan out of 80 million Yorùbá tó lè ṣẹ̀rùbà wọ́n, tí èèyàn kan nínú wa ṣẹ̀rùbà Fúlàní tí jìnnìjìnnì mú wọn, tí o ti gbogbo wọn bá parapọ̀, a lè lé wọn léré.
Bẹ́ẹ̀ni.
Àgbẹ̀yẹ ń fẹ̀ lọ sọ́dílé. Nígbà tó ọmọ Onítìrí máa wọlé, ó fojú jọ ènìyàn gidi. Gbogbo wọn la wẹ́kọ̀ ẹ̀. Ó gbé petition wọlé àgbà láì mọ̀ pé ó ń wọ́ ọ̀nà láti tú wa ká ni. Ẹ wá wò ó, ẹni tó wọnú agbo tó dagboru tó pín ilé sí méjì, oore wo ló fẹ́ ṣe wọ́sà?
Kò yé mi.
Ohun tí wọ́n pè ní ìṣọ̀kan tó ní agbára láàárín wa tá a fi ń rìn. Bàbá mi, mo ti rìn tí mo pàdé àwọn àmì lọ́nà tó ń gba aṣọ Yorùbá Nation, tó ń gbà tó ní ká fún wọn ní ká fún wọn ní tíkà pé We like Yoruba people. You no kill anybody. You just dey claim your land. Continue like that. But lóde òní, immediately tí Dúpẹ́ Onítìrí wọlé, tó bẹ̀rẹ̀ irọ́ oríṣiríṣi, ó dàgbò yẹrú, ó pínlẹ̀ sí méjì, ó balẹ̀ jẹ́, ó bọ̀nà jẹ́, ó da gbogbo nǹkan rú. Ó wá sọ bàbá Akíntóyè di olè, ó sọ Ìgbòho di olè. Mo máa ń sọ fáwọn ènìyàn ní ìgbà tí mo délé, tí wọ́n kọ́kọ́ máa mú mi wọnú ilé Sunday Ìgbòho sà. Mo sọ fẹ́ nìyẹn, mo ní kì í ṣe ilé senator ni mò ń lọ. Ó ní ilé Ìgbòho lẹ́wà yìí. Torí n tó bẹ nílé Ìgbòho, senator mi nílẹ̀ Nàìjíríà ò ní.
Ah, God.
Ìgbòho was not a millionaire, he's a multi-billionaire.
Billionaire, exactly.
Multi-billionaire, not a millionaire, multi-billionaire. Owó mélòó náà ti dá nínú Yorùbá Nation? Wọ́n ní bàbá Akíntóyè gbà 6 trillion. Ṣé ẹ mọ̀ pé orí wọn ti yí? Propaganda àwọn ló ní.
Ah.
Fún lára problem tí a ní sàn pẹ̀lú Nàìjíríà ni wípé 99.1% of Yorùbás àti wá ní ìgbàgbọ́, ojú wa ti là pé Nàìjíríà wọ́n kọ lórí irọ́. Orúkọ Nàìjíríà gan irọ́ ni. Oúnjẹ tí Nàìjíríà ń jẹ irọ́ ni. Ẹ̀gbọ́n, ṣé ó yẹ kí Yorùbá ká tó wá kọ́ orílẹ̀-èdè títí wa lérí irọ́ tí ò ní tìrí gbédé?
Kò yé mi o. Irọ́, wọ́n ti gba Yorùbá land.
We must pay.
Wọ́n ti gba Yorùbá country.
Everything belong to Onítìrí, irọ́ ni.
Ẹ ṣeun o.
Ṣé ní ìtẹ́rìmù tó ń gbé bọ̀? Bàbá mi, kí n tó fún yín láyé ọ̀rọ̀. Ṣé rí ìtẹ́rìmù tó ń gbé bọ̀?
Wọ́n gbé wá, wọ́n gbé sọ́dọ̀ wọn ni, kò ní kọjá ìlú òyìnbó.
Wọ́n fẹ́ fi da ìrìn àjò Yorùbá rú ni. Ọmọ Yorùbá ò gbẹdọ̀ gbà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá mi, nígbà tí ènìyàn àwọn group kan tí wọ́n náà ti ránṣọ army, wọ́n ti ránṣọ ọlọ́pàá lórílẹ̀‐èdè, tí orílẹ̀‐èdè yẹn sì wà, tá a sì wà nínú ọ̀dà ní ọ̀dà òfin Nàìjíríà. Lọ́dẹ̀ ń sọ fún yín pé ìtẹ́rìmù wọn bọ̀. Wọ́n ohun tí Onítìrí ń fẹ́ kó ṣẹlẹ̀ sí Yorùbá ni wípé kán declare Yorùbá agitators as a terrorist.
In tó fẹ́ gan nìyẹn.
Kán máa lé wọn kiri.
Bàbá mi, kò ní burú fún yín.
Kí ìran àti ní orílẹ̀-èdè wa kó má lè wá sí ìmúṣẹ mọ́. But the all Yorùbá must stand up and say no to Onítìrí agenda.
Inshallah, bá a ṣe ṣe náà
It's not with us. Kò sí pẹ̀lú wa, ọ̀tá wa ni. Àwa rò pé ènìyàn ni. Mo sọ̀rọ̀ kan lánàá sọ. Mo ní bíbí ire ò ṣeé fowó rà. Ṣé rí tí ènìyàn ò bá ti ní bíbí ire, kò lè ní orúkọ rere. Ẹni tí ò bá ti ní orúkọ rere sà, kò lè ní ìwà rere. Òun lẹ rí gbogbo ìrìn. Bàbá mi, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Ẹ̀yin tún jù wá lọ nínú sọ̀rọ̀sọ̀rọ̀ sísọ. Àgbà àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ní yín. Ẹ̀yin àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ dẹ̀ máa ń wádìí ọ̀rọ̀ dáadáa kẹ́ ẹ tó gbé síta. Àkọọ́lẹ̀ rere wo lẹ lè sọ nípa Dúpẹ́ Onítìrí?
Kò sí o.
Ká lè rí nípa ẹ̀ pé yes, he's a good leader.
Àìmọye tí mo ti gbọ́ tí mi gbọ́dọ̀ gbé síta. Ẹyọ kan péré mo jùlẹ̀ lẹ́nu.
Ó wọnú palace ọba Àkúrẹ́ fẹ̀. This woman ló wọnú palace ọba Àkúrẹ́.
Ó parí.
Ó pa ọba, ó pa olórí.
Ó parí.
Torí pé he want to become olórí.
Ó parí.
Tipátipá. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan pè mí pé obìnrin tẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí, memory wọn ṣe padà wálé ni o. Dúpẹ́ Onítìrí tẹ̀ ń sọ yìí, memory wọn ṣe padà wálé ni. Mo ní kí ni sà? Wọ́n ní Dúpẹ́ òun ló da OPC rú, tó pé OPC yẹ́lẹ́yẹ́lẹ́.
Ó dẹni márùn tí mo gbọ́rọ̀ yẹn lẹ́nu ẹ̀ báyìí.
Sà, ní ìgbà tí OPC dé, bàbá mi, ní ìgbà tí OPC dé, Èkó lèmi wà.
Ó dẹni márùn.
Yorùbá wá dàbí alágbára, torí pé tó bá fẹ́ ṣe ọmọ Yorùbá níbi, àwọn Ìgbò máa sọ fẹ́ pé e go call OPC now, OPC people dey come now. Agbára yẹn wà ń gbà yẹn lọ, torí pé ìṣọ̀kan wà, ìmọ̀ wọn ṣọ̀kan. They have one agenda, one focus to defend Yorùbá people. But nígbà tí Dúpẹ́ Onítìrí tiwọ́ bọ OPC, ó pé OPC is now a five faction now. Five faction.
Five.
Ani Gani Adams, Baba Fáṣẹ̀hún, New Era, Reward àbíkínà pé yẹlẹyẹlẹ. Idea tó lò ní palace Dèjì of Àkúrẹ́, tó lò nínú OPC, ló tún fẹ́ lò nínú Yorùbá Nation. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹgbẹ́dọ̀ dìde. Dúpẹ́ Onítìrí is not abiyamọ, is not abiyamọ o.
It's not abiyamọ. Ó wá láti wá da ìrìn ọjọ́ ọ̀la Yorùbá rú. Kò fẹ́ kí ìran Yorùbá ó ní ọjọ́ rere.
Tó
Ẹ kú ètò, bàbá mi, yóò dára fún yín.
bàbá Èkìtì, ẹ ṣeun o, ẹ ṣé gan, adúpẹ́.
God bless you, sir.
Ẹ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́lẹ̀ kò sọ̀gbọ́n ẹ̀ kó má rí bẹ́ẹ̀. Yes, àwọn tí wọ́n jẹ́ ọmọ Èkìtì Oǹdó lẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu wọn. Ọmọ Èkìtì lẹ́ni tó ń sọ̀rọ̀. Ìtàn tí mo sọ ó tó ẹni márùn tó sọ sẹ́ni mẹ́wàá pàpà. Àwọn èèyàn send ẹ̀ sórí WhatsApp fún mi. Èmi gan tó wá gbá research mo á rí. Ó lé bàbá yìí náà tó confirm yìí wípé àlè Déjì of Àkúrẹ́ yẹn ni. Now gbogbo yẹn ò tiẹ̀ kan èmi. In tó kàn mí ni pé ìyá yìí ti pín Yorùbá Nation sí méjì. Á dẹ̀ sí ráwọn tí wọn ò ṣe làákàyè tó ń tẹ̀lé. Ẹ jẹ́ kí gbogbo wa rorí ká lajú. This woman is not real. What she's doing is nothing but destroying Yorùbá land. Ó fẹ́ kọ́ proscribe wa lẹ̀ Yorùbá ni kí wọ́n sọ pé àwọn tó ń ṣe agitation yẹn, they are all terrorists. Kò dẹ̀ ní possible. Ẹ gbọ́, kí lorúkọ bàbá ìyá yìí la? Ó ní ẹ̀kíní kan ṣe ń rojú ayé ẹ fà wọ́n wèrè tílẹ̀ kan wó kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Alábòsí inú ọrùn wọ́pẹ́ jìnnà sí wọn bí sọmọ sílẹ̀ o, inú ló ń rùn wọ́n ṣe mọ́ o, tí wọ́n bá ń sunkún sójú wọ́n wá ń gbé bí bá gbé orin yẹn ti kí.
Alábòsí inú ẹrún wọn pẹ́, jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o. Ara ló ń ta wọn ṣe mọ́ o. Náà bá ń sunkún sójú. Gbẹ̀rẹ́ má ti fi ìgbín sọ kò fẹ́ yẹ. Ẹyẹ fò lọ ìgbín sọnù sígbó. Wọ́n dúró títí ọwọ́ wọn ò tó. Ìṣó máa ṣe ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó dá kìtìyàn o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àbọ̀dórí àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Ọmọ iná náà mi arán síná. Orí mi dákun má ṣì mí lọ́nà o. Mo tẹríba fàdàgbà o. Àgbà ẹ foríjì ni. Ojoojúmọ́ ni mo ń pọ́n wọn lé. Mo ń ṣèyá sí ìyá àwọn àgbà o. Mi ò fojú tí ń rìn wọn.
Gbà.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kó bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, alápò kàó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì, ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àjíyege yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́.
Ilẹ̀ dákun gbà wá o,
Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀ ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbámú lọ́wọ́ ayé ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò pérégedé o.